Èyí Kọ́láwọlé. Ọmọ rìn ṣàgbàfọ̀, ọkà aṣọ ẹ̀yà lé. Èyí Kọ́lá, Kọ́láwọlé lórúkọ ọmọ rẹ̀. Ẹ̀ ṣàgbàfọ̀, ọkà aṣọ ẹ̀yà lé. Èyí ṣùkúrù, eégún mọ́tò. Ẹ̀ kọ́ṣẹ́ ọ, ọmọ alẹ̀ òlé. Bẹ́ẹ̀ náà èdè ara o, ara aṣọ ya kù ọ́. Ọkọ rẹ náà sí kọ́. Ẹ ṣàgbàfọ̀, ẹ ṣiṣẹ́ lójú ọ̀sìn. Kété ráyé kété bá ti lọ sóko, kan lọ síbi iṣẹ́, láàánà tàntàntàn ká sùn sínú ilé ká tan jẹnẹrétọ̀, kẹ̀yà o station láti station kan sómúrìn. Ṣùgbọ́n ìgbà kan dẹ̀ ti jẹ́ pé ó ti ọ́ bà kókó mú èkó ọ́, kó béèrè ọbẹ̀ gan, ọyọ̀ mú lọ́pọ̀ méjì kọ́ ọ́, wéde béèrè wí ọba lè mi. Ẹ ṣiṣẹ́ kì í ṣe. Síbẹ̀síbẹ̀, ìnáwó, ìra mọ́tò, ìralẹ̀, ìkọ́lé, ọ̀yà rẹ̀ ṣàgbàfọ̀, ọ̀yà rẹ̀ ṣiṣẹ́, iṣẹ́ ọ́fíìsì kò mú bojú, nkókó bọ̀ àìsílé, ẹ̀ àbá, ọkọjá bẹ́ẹ̀. Èyí ibi tó ti rí, a ọ̀gá nǹkan ní mú kó. Ibi tó dẹ̀ ti ráṣọ èyí, àwẹ̀ nǹkan ní mú ta ń lọ́rẹ. Ẹ kí ra lé ọ ni, kó bá jẹ kòkòrò búburú, kó bá mọ̀ bá wí, ìgbà kó bá tí mo yóò sùn lóru, òhun rẹ̀, kìtìrán lájọ ni lọ́ra o. Ọmọ rin kẹ́ ẹ̀ ṣàgbàfọ̀, kó káṣọ ẹ yálé. Ẹ ṣọmọ rẹ nìkan ká kọ́kọ́ ṣọmọ dúdán. Kan yá mú jíìpù oríṣiríṣi, ọ̀nà yá mú drop rẹ̀ lówájú ilé rẹ̀ lígi yóò gbẹ̀gbẹ̀gbẹ̀. Kọ́ èdè ajú àsíhàn, ìrà kọ́ ọmọ bí kan ti á. Ṣé bá lọmọ rẹ̀ ń lẹ́wà tó ni? Ìjà kíyèsára o. Bíbélì wí ká jẹ́ arákùnrin ọmọ ẹnìkejì ra. Kọ́ ọkọ rẹ, kó bá ná ó kọjá iṣẹ́ kì í ṣe. Wéyò wéyò mọ́. Kọ́ ọmọ rẹ, kó bá gbé ìgbésẹ̀, kó jẹ́ pé ó kọjá èrò ọmọdé, ó yẹ kó funra. Ṣùgbọ́n ojú kòkòrò, ó ti ba ayé jẹ́ lónìí o. Àì máa mẹ́rùn mi jẹ. Àì ṣe ẹrùn mi kan tí a gbọ́. Ọlọ́mùrìn gan, a oríire lọmọ ń ṣe. Kọ́ lọ́ni kó bá ké sí wí, iye ọmọ rẹ̀, ọmọ kékeré àná ni. Ṣé bí ṣùkúrù lọ ti fẹ́ lọ sí gẹ̀ẹ́tì ìrọ̀nà lọ, kó èdè gbé Camry mọ́sù alẹ́ wa. Wí kẹ̀kan léwẹ̀. Wàá ṣe náà ìbínú rẹ, wàá ṣe náà fẹ́ràn rẹ. Àbá, ìjọ kan ń bọ̀ lọ àrí ẹ̀ràn àná ajá kó ṣe gòdògòdò. Wọ́n bá ti pa, wọ́n ti bọ́lẹ̀ bá nínú mọ́tò náà, pa mọ́tò lẹ̀kùn dé gbàgbàgbàgbà. Ojú kan bá rí agbésókè bá, ọlọ́mọ jẹ́ ṣọmọ rẹ, kàn kó sọ́ rẹ̀. Náírà wíkẹ́ ná súlẹ̀ àbá rẹ̀, kọ́ rí mú ẹ yàbọ̀ àsọ̀dọ̀ rẹ̀. Àbí ọ̀yà rẹ̀ ni, kò jẹ́ pé ojoojúmọ́ lọ̀gá rẹ̀ transfer mílíọ̀nù sàkáǹtì rẹ̀. Ẹjọ́ kan báyìí ti gbé lọ ráúrá mọ́ ọ lọ. Mo ké sí alógbẹ ọ, a kúkú dá sí ọ. Ìjà kíyèsára, ìjà kíyèsára. Kíra olera bá ṣeun kẹ́sùn, àbí ká bá rí fìrí nǹkan kò ṣe alẹ́ kàyéfì, ó yẹ ká fà án létí o. Kọ́ bá kàn ṣọ́ lòmúrìn gan, kọ́ ṣọ́ ni kọ́ lùbẹ̀rù Ọlọ́run gan. Kọ́ bá ti kìlọ̀ kọ́ mọ́, àbí kọ́ kìlọ̀ kọ́ ya àbí ọkọ rẹ̀ kẹ́ gbọ́. Ó yẹ àmẹ́jọ́ rẹ̀ sun agbófinró hàn, kọ́ máa yá kóba. Ìjà kíyèsára, kété ó kẹ́ lọ lóde lónìí wá, kété ra pátá la lọ nínú rẹ̀. Ajá kú gbójúra sẹ́gbẹ́, àwọn ajá gbọ́ ẹ̀ṣẹ̀ rùn kan tí a gbọ́ burúkú. Kí ọmọ rẹ bá ti mọ̀ ṣàgbà kọ́ káṣọ ẹ á lé. Gbàkọ̀rọ̀ bá délẹ̀, kọ́ bá ti fa gbùrù, gbùrù á fa gbó o. Kìlọ̀kìlọ̀ lè yí, ayé yìí kà ẹ́ á. Lè yẹ ká lo bẹ̀rù Ọlọ́run. Àwẹ́ afẹ́ táyé ṣe, afẹ́ ṣe yìí, afẹ́ ṣe tọ̀hún. Ṣùgbọ́n iṣẹ́ burúkú kẹ lọ́ra gan, ó jù bá a. Oníjó orílẹ̀-èdè ló wá lò tẹ̀síwájú o. Oníjà yíra lọ́jìjọ́ o. Ìjà ronú padà. Ká gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà. Ó wà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn. Bí èlì wí èrè ńlá ni. Mo wí tèmi o. Nǹkan Ọlọ́run bá ti wí kí mi wí, òun ni màá wí. Mi á wí òmùrìn. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Àmọ́ ni múrìn ṣe mí. Mi á rìn òrìn òyà. Mi á kérù ké ṣe tèmi. Mi á gbèrú èrò ọ̀ràn sínú ayé mi. Lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.